Facebook page at Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, a kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. A kí ẹ̀yin ìyá, a kí bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ ṣe ọlọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ àkókò máa yọ fún wa, lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí ìdáwọ́lé wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní wípé ká sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀? Báwo ló ṣe ń lọ? Báwo ló ṣe rí ládùúgbò títí yín? Báwo ló ṣe rí ní country tẹ́ wà? Báwo ló ṣe rí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́? Báwo ló ṣe ń lọ? Báwo ló ṣe ń ṣẹlẹ̀? Ayọ̀ ní o lọ́dọ̀ títí wa. Ó dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, lọ́dọ̀ ẹ̀yin olólùfẹ́ mi náà, ayọ̀ náà ni. Ẹ rí wípé àwa fọwọ́ lẹ́rọ́ báyìí ni à ń wòye. Ah, ó ti lọ nice jù, ó ti lọ dùn jù. Ah, game tó wà ńlẹ̀ yìí, ó ti lọ dùn jù, ó ti lárinrin. Torí ẹ̀ mo ṣe béèrè lọ́wọ́ yín pé báwo ló ṣe rí ládùúgbò tiyín? Ojú wo lẹ fi ń wò ó nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́? Ṣé mo wípé àwọn àgbàlagbà wọ́n ní tígi bá wó, tígi bá fẹ́ wó, tígi bá fẹ́ wó nínú igbó, ẹ má fi mí rẹ́rìn o. Mo mọ òwe tí mo fẹ́ pa o. Tígi bá máa wó nínú igbó, àgbàlagbà ló mọ ibi tó máa wó sí. Bọ́n ṣe ń pa nìyẹn. Mo gbà, mo gbà. Ẹ fún mi, ẹ bá mi tí kẹ́ ń bẹ̀. Ṣé ó correct àbí kò correct? Now, ayọ̀ ni fún àwa, torí wípé kí ni? Ọwọ́ ayọ̀ la gbé wá, ọ̀rọ̀ ayọ̀ la ń sọ. Àwa ò sọ̀rọ̀ tó máa tú ìlú àdẹ̀sọ̀rọ̀ ìbànújẹ́, torí wípé àwa kọ́ la kọ́kọ́ fẹ́ ṣerú ẹ̀. Wọ́n lè mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, èrè lóbìnrin jẹ lábọ̀ ọjà, àwa sì dúró lórí ẹ̀. Èrè làwa máa jẹ lẹ́yìn ohun gbogbo. A máa jọ gbé gba ọpẹ́ ni. Igbá ọpẹ́ tiyín dà, brother mi àti sister mi, ìyá mi àti bàbá mi? Ṣé tí bá wa click ẹ̀? Ṣé tí bá wa like ẹ̀? Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé a kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín wípé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ jẹ́ ká sáré lọ ṣe lóní pápápá pápápá la máa ṣe lọ́jọ́ títí òní. Bọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ gba ibi báyìí wọlé náà.
No going back on this mission. Yoruba nation now. Self-determination is our right.
Oh my God.
Òmìnira ilẹ̀ Yorùbá, ìdẹ̀ra fún gbogbo wa. The future is now. Ẹ jẹ́ ká lọ múra wa. We need to be happy. We need freedom. We need liberation. No going back on this mission. Yoruba nation now. Self-determination is our right. This crisis must be over. Hey, injustice must be over. Hey, bad governance must be over. We are agitating for Oduduwa. Hey, this crisis must be over. Hey, injustice must be over.
Ẹ a dúpẹ́ lọ́wọ́ ọmọ wa, brother wa tí wọ́n ṣe eléyìí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo wa pátápátá la máa jọ gbé gba ọpẹ́. Owó ọpẹ́ tí yín dà o? Owó ọpẹ́ tèmi rèé o. Èé, kí ló tiẹ̀ fa sister wa yìí náà tó kí èpè mọ́lẹ̀? Bí ọ̀rọ̀ èèyàn kan ni wọ́n ní àwọn ọba lọ́tún lọ́sì ló bá ní àhìn ṣé báwa ṣe bí àwọn kan ló ń ṣépè wípé ẹni tó bá dà wá, ẹni tí ò bá tí ò dùn wípé tí ò dùn mọ́ nínú wípé ìyà tán fi jẹ wá ó ti tó gẹ́sẹ̀, àní kán jẹ́ kó ní kálukú máa lọ, tó ń gbẹ̀yìn gbẹbọ jẹ, tó ń dà wá wípé ọkọ kán máa lọ nàá, kán máa lọ sọ́hùn-ún, ayé dùn gbé fún àwa, torí pé ó ń dalẹ̀ àwọn ọmọ Yorùbá. Who knows? Who knows? Kí ló fa ìpè yìí? Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́. Ṣe mọ̀ pé preamble la máa ń ṣe bọ̀? Mi ò ní pẹ́, mo promise. Ẹ̀yin náà, ẹ promise mi wípé ẹ̀yin náà máa share bóyá ibi tó yẹ kó dé fún àwọn ọmọ Yorùbá. Àní ká lọ ní ìfọ̀kànbalẹ̀, ká lọ ní wípé Nàìjíríà going nowhere, no, kò lọ síbi kankan, kò lọ ibì kankan. Àwa máa jáde nínú ẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi type ẹ̀ síbẹ̀, no going back now.
Kó bẹ̀rẹ̀ sí ní jẹ́ wọ́n báyìí o, torí sọ́mọdé tí àwọn ìjọba yìí tí wọ́n fi jẹ́ wọ́n ti pọ̀ jù. Tó fẹ́ kó wá gbéra ṣàṣà báyìí, kó wá bẹ̀rẹ̀ sí ní lọ sílé kọ̀ọ̀kan nu wọn, ìnira kó bẹ̀rẹ̀ sí ní bá wọn látòrí ọmọ, lórí ọkọ, lórí ìyàwó, lórí gbogbo àwọn tó bá ti mọ̀ nípa ìyà tó jẹ́ nílùú yìí, kó bẹ̀rẹ̀ sí ní jẹ́ wọ́n báyìí o, torí sọ́mọdé ó ti pọ̀ jù. Kí ló dé? Ṣógun láyé ni.
Ìyà tó ń jẹ wá nílùú yìí. Mo lọ sí orí TikTok mi. Ẹ̀yin tẹ́ bá ti follow mi lórí TikTok, ẹ follow mi lórí TikTok, èmi náà follow yín padà. Àwọn nǹkan tí mo ti ṣe before election, eléyìí ti lọ bí more than a year tí ẹlẹ́dì tó jáde tó ń ṣe pé gbogbo àwọn tó bá lọ́wọ́ Nínú àwọn tó fìyà ń jẹ wá nílùú Nàìjíríà, kò tí ì nira tó yìí o, kò tí ì tó yìí ń gbà yẹn o. Ó ń ṣẹ́ èpè tó lọ sí ìdí Ògùn, ẹ jẹ́ àtúntún gbọ́, tó ń ṣẹ́ èpè tó lọ ìdí Ògùn, kò tí ì tó yìí o, kò tí ì tó yìí ń gbà yẹn o. Now.
Bàbá yìí kó wá bẹ̀rẹ̀ sí ní lọ sílé kọ̀ọ̀kan nu wọn, ìnira kó bẹ̀rẹ̀ sí ní bá wọn látòrí ọmọ, lórí ọkọ, lórí ìyàwó, lórí gbogbo àwọn tó bá ti mọ̀ nípa ìyà tó já nílùú yìí, kó bẹ̀rẹ̀ sí ní jẹ́ wọ́n báyìí.
Gbogbo ẹni tó bá mọ̀ lára ẹ̀hẹ́, títorí àwọn nǹkan kan á ṣe àwọn tó wà ní top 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 tó bá mọ̀ nípa ìyà tó ń jẹ wá nílẹ̀ Yorùbá, tá à ń lọgun lọ́tùn lósì wípé ẹ dìde, ẹ jọ̀ọ́, ẹ gbéra sọ, ẹ dìde. Mo máa ṣe program kan lẹ́yìn eléyìí tẹ́ bá wò yẹn. Nísìnyìí, ará ìlú as a pastor ló ń lọ sí ọ̀dọ̀ àwọn ọba ń sìn láti lè lọ sọ pé nǹkan tẹ́ ẹ máa ṣe leléyìí. Bíbélì mi ni mo gbójúlé. Àwọn ọba tó ń gbé orí adé sílẹ̀ nínú church, àwọn ọba tó lọ ń kúnlẹ̀ sí ọ̀dọ̀ pásítọ̀, pásítọ̀ tó jẹ́ pé bó ṣe wà yẹn, tó bá yìnbọn fún kò lè ràn án. Àbí kò ń ṣe ilé ayé tá a wà yìí? Àbí kò ń ṣe Nàìjíríà yìí? Ìgbà wo làwọn, ìgbà wo náà máa gbọ́n? Ìgbà wo lẹ máa gbọ́n? Ìgbà wo gangan? Adé lógún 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 asọ́sọ́sọ́sọ́. Ẹ máa ní pé picture mi ni mo gé síbẹ̀ yẹn, orí TikTok ni. A ti fẹ́ bóyá tí ò bá ti, mi ò wo month tí mo post ẹ̀ ńgbà náà. Mi ò sábà náà máa ń lọ sórí TikTok tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa ń lọ, máa ń máa ń ṣàwọn nǹkan kan bẹ̀, máa tún, mo kàn tún gbàbẹ̀ kọjá, mo ṣe tún bẹ̀rẹ̀ sí ní lọ sórí TikTok ni mo wá tiẹ̀ lọ wo àwọn nǹkan tí mo ṣe sẹ́yìn ni mo máa rí eléyìí pé jẹ́ kí n jẹ́ kémi àtàwọn èèyàn mi ká tiẹ̀ tún gbọ́ wípé ìlú ò tí ì nira tó yìí ń gbà náà lọ́hùn-ún o.
Torí sọ́mọ́lẹ́sì ó ti pọ̀ jù. Kí ló dé? Ṣógun láyé ni.
Ogun láyé, ogun ti dáyé, ogun láyé o, ogun láyé, ogun láyé, ogun láyé. Now ẹ jẹ́ ká lọ ayé ayé.
To believe or expect that, oh, this one. The first thing I want us to understand is that it's not going to get better, so that we'll not keep having these unrealistic expectations. If you look back at our democracy since 1999, we have never had a better government. So go think back 23 years.
Keeps getting worse.
It keeps getting worse. It has never gotten better. So we need to have that reality behind us while we are looking at the future.
Ṣé ti gbọ́ ń sìn wípé ká ló ní lọ́kàn wípé kó lè get better? Tọrọ Nàìjíríà, ìgbà wo ni Nàìjíríà bẹ̀rẹ̀? Ìgbà wo ló bàjẹ́? Òkè, ẹ jẹ́ ká gbọ́. Mo sọ fún yín pé pápápá la máa ṣe bọ̀. Ẹ pín, ẹ máa pín lọ́dọ̀ títí yín lọ, ẹ máa pín lọ́dọ̀. Ìgbà wo ó yé ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ yẹn? Tó bá jẹ́ 60 years ago, ó máa tó 60 years náà kó tó di ipò dá. Magic ò sí níbì kankan. One Nigeria, how market? Ibi báyìí la wà lọ́jọ́ kìíní àná. Oh my God, mi ò mọ̀, mi mọ̀, mi mọ̀, mi mọ̀. In short, màá fẹ́ máa post tó fídíò mẹ́ta lójúmọ́ ní lọ́rọ̀ àwọn One Nigeria yìí sí ẹ̀mẹ́ta, àárọ̀, ọ̀sán, alẹ́. Àárọ̀, ẹ máa gbẹ́ pé use your tablet morning, afternoon and night. Ẹ lórí ọ̀rọ̀ àwọn One Nigeria yìí, ẹ máa rí post, ẹ máa rí post lórí Dr. Zabby Talk Show lóòrèkóòrè sí One Nigeria, how market. Another one ṣì ń bọ̀, torí ẹ̀ mọ̀ ní pápápá la máa ṣe. Àtìgbà wo ló ti ń bàjẹ́? Báwo ló dé bí báyìí? Ìgbà wo ló máa wá jẹ́ títúnṣe yẹn gangan now?
Food no dey, brother, water.
Sir, How much be dollar rate for today?
I dey fine. Na 80 naira.
80 naira?
Yes.
Okay, give me $100.
Food no dey, brother, water no dey.
Goodluck Jonathan.
You get dollar?
I get.
How much be dollar rate for today?
Na 180.
180 naira for $1?
180.
Okay. It go up to $2 for that place.
$2. I get. Ah, I get. Even if you want a $1,000, I get.
Give me $2.
Ya ake ne?
I dey.
Yeah.
You get dollar?
Dollar dey.
How much be dollar rate for today?
Ah, dollar na 450 naira.
What? Eh?
Na 450 naira.
$1 talk o.
Yes, dollar na 450 naira.
$1, 450 naira.
Yes, for $1. Ka zai kara kudi.
Ya kara kudi ko, ya kara kudi me. Abeg, give me just $2 for that place.
The earlier every one of you realize it, the better it will be for us. That Nigeria is not for us.
I want to be president for you.
Oh, hey, hey, hey.
Drive me there.
Don tey. Since 2010. Since 2010, me and this guy dey do business.
My customer.
This one na my business. This one na my customer. Yes, how much be dollar rate for today?
Ah,
For what?
Eh, 4,700 for $1.
700. Wallahi tallahi.
Is it for
No worry, I no buy again. Make I go carry my family go Cotonou. We dey go today now. I go go enter night. Dey go Cotonou, me and my family. I no buy again.
Better buy am now.
Oga, no buy.
I dey enter
I no buy.
Charlie boy.
Go Kútọ́nù now. Èyí tó wá ṣẹlẹ̀ gangan báyìí ni wípé Ọlọ́run ò ní jẹ́ ká ṣe kòńgẹ́ aburú, à ní ṣe kòńgẹ́ wàhálà. Brother mi and sister mi, èyí tó wá ń ṣẹlẹ̀ yóò wá kọjá bẹ́ẹ̀. O ò lè fún èèyàn lówó, o ò lè ṣe oore fún èèyàn. Ẹ jẹ́ ká wo nǹkan tí mo fẹ́ gbé wá yìí. Dìmídìmí tá à ń lọ ìwà ń bẹ̀ o. Nǹkan tó ṣẹlẹ̀ ní Murtala Airport, Nigeria International Airport yín àì ń bọ̀ ń bẹ̀ o. Bó tó jẹ́ ká wo, ẹ jẹ́ ká sáré lọ wo fídíò yìí.
Nìyẹn tọwọ́ bàpò ló. Ẹ̀yin èèyàn mi, à ní ṣoore ṣe o. Ẹ wo arábìnrin tó wọ àǹkárá yìí, ṣe ló tọrọ 100 náírà lọ́wọ́ arákùnrin tó sùn sílẹ̀ yìí. Nìyẹn tọwọ́ bàpò ló fún ní 100 náírà. Ó rìn tún ó rìn lọ síwájú díẹ̀, ló bá tún padà, ló bá ní kán fún un lómi. Bí arákùnrin yìí ṣe fi pure water kan lé lọ́wọ́, bẹ́ẹ̀ ni arákùnrin yìí ló bá máa ṣubú lulẹ̀, lẹ̀mí bá sá lọ lára ẹ̀. Ní àwọn èèyàn tán rí arákùnrin yìí náà bá mú arábìnrin yìí, náà bá ní ó yá, tètè wá jí ẹni tó pa. Ló bá ní kọjá kó ń dà kọjá. Ó dá arákùnrin kọjá, ẹ̀mí díẹ̀ sá padà sára rẹ̀. Inú bí àwọn tó ń wò ó náà bá wò ó wípé kí làwọn lè ṣe fún wọn, fẹ́ pa á. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀, wọ́n jẹ́ kán pa náà, bá faṣọ ya mọ́ ọ lára. Ẹ wò ó, kì í ṣe gbogbo àwọn oníbàárà tá a bá rí òun ni wọ́n nílò ìrànlọ́wọ́ lóòótọ́. Púpọ̀ nínú wọn, wọ́n ń ṣe jàǹbá fún àwọn tó bá fún wọn lówó ni. Tí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ àwọn agbófinró tó wà níbẹ̀, àwọn ni wọn ò jẹ́ kán pa arábìnrin yìí ní ìlú Zaria ní ìpínlẹ̀ Kaduna. Ó ní nǹkan tẹ̀ ń wò yìí, òun ló ti ṣẹlẹ̀. Ẹ wò ó, àní ṣoore ṣe ká tó ṣoore fún èèyàn, ẹ jẹ́ ká máa kíyèsára, nítorí wípé púpọ̀ nínú àwọn tó ń wá fún ìrànlọ́wọ́ yìí, wọ́n ń wá ẹni tí wọ́n fẹ́ fi ṣògùn owó ni. Ká ní pé wọ́n rí arábìnrin yìí mú ni, ó sọ wípé ṣe lẹ̀ jẹ́ arákùnrin yẹn ní ìbágbẹ́. Ẹ wo bí wọ́n ṣe ń gbé arákùnrin yẹn dìgbàdìgbà, wọ́n ń gbé lọ sí ibi tí wọ́n tún ti tẹ̀síwájú láti tọ́jú arábìnrin yẹn.
Náà ta la máa dúró dè, ta la máa sá fún? Báwo la fẹ́ ṣe ọ̀rọ̀ tó wá ń lọ yìí? Báwo la fẹ́ ṣe tó àwa wí tiwa? Ẹ jọ̀ọ́, ẹ bá mi type síbẹ̀, ṣé àwa wí ire tàbí àwíire? Àwa sọ tiwa, a sọ wípé dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí, ibi tó ń lọ forí já sí kò dáa. Nàìjíríà ti wọlẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀, ká máa pariwo wípé àní ìlú ti bàjẹ́ sẹ́, àní tó bá jẹ́ lótìtọ́ àtòdodo sẹ́, kó rí wípé àwọn èèyàn ò bọ́ta wá dìbò, àwọn kan máa mọ̀ wípé ìlú yìí lóòótọ́ ti tó pín. But bóyá Ọ̀ṣun tàbí Ondo State wọ́n ti lọ́ fẹ́ dìbò ń bẹ̀ sí o, pẹ̀lú gbogbo ibi tó ń pa wọ́n yìí, wọ́n tún ti ń prepare o, kéré o, wọ́n tún ti ń prepare o. Ẹ dẹ̀ ń prepare nù ìdààmú, ìgbóná, jàǹbá tó fẹ́ ṣe yín náà ni. Èyí tẹ́ ṣiṣẹ́ sílẹ̀, ẹ̀ tí ì rí jẹ tán, ẹ̀ tí ì kó tán. Kẹ́ kó fi èrò inú wọn kó fi máa hàn wípé àníṣe tó bá wá campaign ní street wa, ẹ̀yin la máa fọ́ mọ́ yín lórí, tòmátò la máa máa lẹ̀ mọ́ yín ní ọpọlọ. Àwọn èèyàn máa ti mọ̀ bọ́ wọn lọ́ tún ti ń prepare. Mo bá èèyàn kan sọ̀rọ̀ lánàá, ó ní kí ni ó ní ṣèbó Oǹdó lòun wà yìí, ó láwọn èèyàn wa ò gbọ́, wọ́n tún ti ń prepare. Ó yẹ wá sọ fún mi, ṣé inú rice náà fi nǹkan sí fún wọn ni? Ṣé inú pure water ni? Ṣé inú owó tó wá fún wọn ni? Ẹ jọ̀ọ́, bá mi fi sínú comment section. Kí ló ṣẹlẹ̀ sáwọn èèyàn gangan gangan tó jẹ́ wípé etí wọn ti di ọ̀gbọ́tayé, tọ̀run nìkan ló ń gbọ́? Bọ́n ṣe ń jí wọn gbé, tó ń pa wọ́n, àwa ló kàn ẹ̀. Bọ́n gbépo wá, wọn gbépo wá, ó ti di ìrọ̀rùn. Wọ́n fowó kówó kíníkí, ìrọ̀rùn ló bá dé. Gbogbo ẹ̀lẹ́ ń rí yìí, ó ti ń lọ sí 8 months ńsìn.
Kí nǹkan kan tiẹ̀ rọra dẹ̀rọ̀ nínú ẹ̀, kó tiẹ̀ kátẹ́gùn ìrọ̀rùn yẹn kó tiẹ̀ fẹ́ sí ẹ̀yin wọn Nàìjíríà, kó tiẹ̀ rọra fẹ́ sí yín lára. Ẹ rí nǹkan kan nínú ẹ̀. Ọlẹ́ ẹtú ti lọ, ẹtú ti ń prepare ìbò fún Ondo State àti whatever, bóyá Ọ̀ṣun State or bóyá ibìkan state ṣá. Ọmọ Yorùbá, eh? Hey, oh my day! Báwo ni irú eléyìí ò ṣe ní pọ̀ sí i? Báwo ni irú ìjàmbá báyìí ò ṣe ní pọ̀ sí i? Ìgbà tó bá rẹ́ni tó kú lọ, tó dẹ̀ mọ wípé òkè omi tó wà lọ́wọ́ ò lè fi ṣoore fún, kò tún wá kálá. Báwo lọba Solomon kálá lejú lè ṣan mi mọ, ó ṣáà máa ń sọ àwọn nǹkan kan ṣá. Òun lọ̀rọ̀ yìí o, òun ní ọ̀rọ̀ yìí o. Brother mi àti sister mi, wàá kálá ni èèyàn bá máa kú lẹ́gbẹ̀ẹ́. Nǹkan tó fà á nìyẹn ní Nàìjíríà. Tó bá ń drive lọ, ọba àrà boyún, ọba rẹ ní tí mọ́tò gbá. Oh my God.
Everybody dey run. Go embassy, make go President Animal.
Ẹ mọ̀ pé tọ́wọ́n ní tọ́rọ̀ bá débi ẹkún, kéèyàn kàn ra silent so that wàá lè gbé mọ́ra. Òun nìkan tó ń ṣẹlẹ̀. It's not funny, it's not funny, because àwọn èèyàn ló ń ṣẹlẹ̀ sí. Àdẹ̀dídé à ń sọ, àwọn kan ní kí ló ń sọ, wọ́n ní kí la mọ̀ gangan. Wọ́n ní àwọn tó ń pera ní Yorùbá Nation yẹn, wọ́n tún máa sọ tán ní Yorùbá Nation now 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 now. Ok, ẹ má bínú o, ẹ jọ̀ọ́, ẹ má bínú à ní Yorùbá Nation now now mọ́ o, ẹ má bínú o. Ẹ ṣèbí Tinubu now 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 ni, ẹ APC now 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 now. Wọ́n máa bọ́ síta, wọ́n máa ń complain yìí. Ẹni tẹ́ bá wo program tí mo ṣe kí n tó ṣe lé Wàsíù Àyìndé and so on and so forth. Ẹ àwọn kan mo tiẹ̀ ṣe ń gbé wọn bọ̀, mo yìí ń bọ̀ wá fi wọn pa. Iṣẹ́ tí máa múra báwọn náà ṣe múra nínú fídíò yẹn ni màá mú bí màá múra ni, a máa jọ múra bákan náà ni. Mo ń bọ̀ ẹ́ lẹ́nu yín, kò ń ṣe Wàsíù Àyìndé o. Bó tó bá yá láwa Yorùbá a ní faradà, a ní kinní kan. Mi tiẹ̀ mọ ibi tí mo lè sọ, mi mọ ibi tí mo lè bẹ̀, mi mọ ibi tí mo náà. Ẹ jẹ́ asáré gbélé.
President Animal Tinubu, I don rock more for Nigeria for you o. Chop Nigeria o. I join the people wey you give hardship. I join them o. Animal Tinubu. Everybody dey run. Go embassy make you go see your citizens dey run. Nobody dey talk good about you. Animal, fool, goat, idiot. Animal, you go.
Aláàtìmọ̀sẹ́, ẹ̀yin ìyá mi àti bàbá mi, ẹ bá mi tẹ̀fẹ̀ síbẹ̀, ẹ kíra yín. Mò ń gbọ́wọ́ lọ́wọ́ yín pé èmi àti mò ń kíra wa ipá kúra wa kú oríire, torí pé a ti mọ̀ pé nǹkan yìí ti ń bọ̀. A mọ̀ wípé nǹkan yìí ó ti ń bọ̀, nǹkan yìí ó ti ń bọ̀, ó máa tó dé, ó ń kanlẹ̀kùn. Now, left, right, front, back. Ìyẹn la fi kíra wa kú oríire wípé àwa ò kó anybody wọnú igbó. Ẹ mọ nǹkan tó fi ń kára lóyìnbó lára. Ọlọ́run má jẹ́ aṣòwò short. Òun ní ọ̀rọ̀ wípé a fẹ́ pín yìí. Ta ló fi ara gbà jù? Mo rò pé àwọn ọmọ Nàìjíríà yẹn, ẹ mo rò pé ọ̀hún mọ nǹkan tí aráàlú òyìnbó tán ń ná lórí wípé àlójì dandan ká pín yìí. Ṣé mo gbèsè tẹ́lòmíì ti jẹ? Ṣé mo nǹkan tẹ́lòmíì ti lose? Because ẹ lè mọ̀, especially ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà. Ẹni tó bá tẹ̀ lóhun wọ Nàìjíríà nílùú òyìnbó dẹ̀rẹ̀ kò mọ nǹkan tó fẹ́ ni. Because you can be one Nigeria nílùú òyìnbó, o lè má plan àti lọlé, o lè má plan àti lọ sọ wípé ọjọ́ alẹ́ o fẹ́ lọ lò pẹ̀lú àwọn ẹbí níbi tí ọmọ ti máa kẹ́ ẹ lọ́tún lọ́sì ni. Wọ́n ṣe mo rí nǹkan kan lórí social media tó ń béèrè wípé báwo ni ìgbésí ayé àwọn youth lélẹ́yìí. Tí bá rí fídíò yẹn lọ́jọ́ mi máa gbé wá. Àwọn youth náà ń béèrè lọ́wọ́ wọn. Ó ní ṣe ló dàbí ìgbà téèyàn wà ní primary school tó jẹ́ pé ó fẹ́ bẹ́lẹ̀ ṣe eléyìí, fẹ́ bẹ́lẹ̀ ṣe, pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ UK yìí gangan ṣe rí. Àìmọye ẹni tó jẹ́ pé ó ti ní depression, ó ti ní oríṣiríṣi lórí wípé inú ilé ló ń wà 24/7, kó lọ bí iṣẹ́, kó padà dé, kó wá sórí social media. Orí social media gan, tó bá pọ̀ jù gan, ojú lè dùn yàn, etí gan lè dùn yàn. But báwo lè fẹ́ blame wọn? Tó bá jẹ́ ní Nàìjíríà ni, kò sí bó ṣe lè worst tó, láàárín oṣù kan, bọ́mọ ẹ̀gbọ́n ìyá ò bímọ, ọmọ àbúrò ìyá bímọ, bọ́mọ kinní kan ò ṣe kinní kan, ó máa lọ bóyá wàá ṣáà rí kankan. Bó dàgbà, bó wà ní 70, 80, something something like that, ó máa rọ́mọ ẹ̀gbọ́n ìyá, ó fẹ́ wá kí ẹ, ọmọ kinní kan ó fẹ́ wá kí ẹ, ọmọ ìwọ náà fẹ́ lọ kí wọ́n nílùú òyìnbó. Ibo ló ti ṣe gbogbo ẹ̀? And I'm pretty sure ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi type ẹ̀ síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sọ pé a fẹ́ Yorùbá nation yẹn, ìfọkànsí wọn nìyẹn, àgbójúlé wọn nìyẹn, ìfọkàntẹ́ wọn nìyẹn, wípé kọ́lọ́hún jẹ́ kó ṣeé ṣe, ilé làbọ̀ sinmi oko. 70s táwọn èèyàn bá wá kàwé, 60 tó bá wá kàwé nílùú òyìnbó, wọ́n máa padà sílé ni. Ká tiẹ̀ má sọ 70s, ká sọ pé àwa ìkéré nígbà náà, ká ìsọ ojú rẹ̀ kòrèkòrò, ká sọ 80s, 88 lọ sókè mọ́ 93, 95. Èmi ìrá àwọn tó jẹ́ wípé ìlú òyìnbó báwo ni wọ́n wá síbẹ̀, wọ́n kàn wá ṣe pápápá. Àwọn ẹlòmíì máa káṣọ wá láti Nàìjíríà, káṣọ wá sílùú òyìnbó, kán kàn tá, kán lọ sí Swiss, kán ṣe business, kán lọ sí Italy, kán lọ ra gold, kán ṣáà kán kó wá sí UK, kán ta nǹkan tán máa tà, kán tún fowó UK, kán tún ṣe kíní kan, á di padà sílé. Bọ́ nísìnyí, tó bá ń gbọ́ ìyá 80 jápa, ó jápa ni, ó jápa ni. Lọ sí gbogbo àwọn àdúgbò ńsìn, àwọn tó ń fọṣọ, tó ń bá wọn gbálẹ̀ lé, ó ń dùn mọ́ra wọn lọ́wọ́ ni. Ìyá 70 àtàwọn ọmọ lútúlútú sọrí, ó jọ ń dùn mọ́ra wọn lọ́wọ́ ni pé ẹ àwa la ti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa la lè wá bá yín gba. Ẹlòmíì àtúmọ̀ ọmọ wá, ẹlòmíì àtúmọ̀ ọmọ wá, ẹ kó aṣọ wá kọ̀fọ̀, ọmọ ò lọ sílé ìwé ni, ọ̀rọ̀ owó iléèwé san. Tí Nàìjíríà tó bá ti pín, kò ní ìdí ká ṣẹ̀ṣẹ̀ fọlọ́run máa búra, kò ní ìdí ká ṣẹ̀ṣẹ̀ máa sọ wípé I swear ẹ̀ kìíní kan kìíní. No, ojú ló mọ ohun tó yónú. Àwọn Yorùbá inú wọn ò kó, àwọn Yorùbá wọn máa ṣe kinní kan, ó máa rí bẹ́ẹ̀. Ìlú òyìnbó worst ju Yorùbá gan lọ. Òyìnbó, oh my God, òyìnbó, òyìnbó ni mo sọ yẹn. Ó ní tó bá dóko ẹlòmíì rí, wàá rò kó bàbá tiẹ̀ òun ló tóbi jù ní. Òyìnbó gan horrible, kò sí ìlú tí ò horrible, kò sí ìlú tí ò horrible. Ibi tó lóun bá dá wa sí, a máa jọ manage ara wa ni. That's it, a máa jọ manage ara wa ni. Ẹ má bínú. Náà mo ní mi fẹ́ kí fídíò yìí pọ̀ ni o, but mo yìí a ṣe máa débi tá à ń lọ ni o, àti débẹ̀ o, eléyìí náà àti débi tá à ń lọ o.
Wahala o. Nigeria Army give me pass as I do one year for Maiduguri today. Na im dey give me pass make I go house go see my family o. My way to as I comot for bush now, now I reach park. They tell me say from here to my town na 35,000. Na im I come calculate am. 35,000 going and come back, that is 70,000. And na 50,000 na im be my salary wey dey pay me for this month. But me, I no get option again o. I dey go back to bush.
Ó ní ọ̀fun fẹ́ lọ́lé. Ẹ ó lóun débi tó ń fẹ́ ọmọ tó ní 35,000, 35,000 padà, ó jẹ́ 70, òun dẹ̀ ń gba 50 lóṣù. Ó yẹ wá sọ fún mi, ẹ fẹ́ fowó kúnwó epo, ẹ fẹ́ ṣe gbogbo ẹ̀ bọ̀ ẹ owó tẹ̀yin fẹ́ gbà, tẹ fẹ́ fi ra mọ́tò, tó fẹ́ fi ra wọ, tó fẹ́ fi change wardrobe yín, tó fẹ́ fi change security tinú ilé yín, owó school àwọn ọmọ yín, ẹ̀yin ìyẹn ò kó yín lẹ́nu láti wá jíṣẹ́ fáwọn aráàlú. Àwọn tó jẹ́ pé ó wà nínú ìlú tí epo tó ń rà ní 600 tó di one tó ń rà ní one something, tó di 600 and something, tó ti ń lọ sí 700, ẹ rí nǹkan kan ṣe fún àwọn tó ń lò. Àwọn tó tiẹ̀ tó wá jẹ́ òṣìṣẹ́ ìjọba, tí ẹ bá lè fún wọn ní times two, kẹ́tì ẹ̀ wá fún wọn ní oní 50, bóyá ẹ sọ di 80 ni, tí ò sí yẹn bẹ̀, tó jẹ́ pé ẹnu nìkan lẹ máa fi kà á nínú news wípé ẹ fẹ́ a fẹ́ ṣe é bọ̀ tí yíyẹn ẹ̀yin máa sọ, ẹ dẹ̀ máa mú ṣẹ. Ẹ máa sọ ìgbà tẹ́ ẹ máa grant, ẹ dẹ̀ máa fọwọ́ lù, ẹ máa di ṣíṣe. Àní kò lè dáṣẹ́ èpè kọ́, not be èpè, èpè kọ́. Now ẹ jẹ́ ká wá lọ sí èyí tó burú jáì pátápátá.
tó burú jáì. Ká tó lọ sí èyí tó burú jáì, I'm pretty sure yìí pé tó bá lọ Google ẹ̀, tí Nàìjíríà ló máa jẹ́ number one. But ká tó lọ, ẹ jẹ́ ká sáré ní, ẹ jẹ́ ká ní break. Mo ẹ jẹ́ kí n mú omi dáadáa fún síkọ̀ mi. Ẹ jẹ́ ká sáré ṣe cup of tea.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa la fi ń sọpẹ́ fọlọ́run àwọn ẹ̀dá tó ń jẹ́ anípa rere láyé àwọn èèyàn, tá a sì ti ń sọpẹ́ pàtàkì pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé, àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan lèjìká tí ò jẹ́ kórí ó jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé kámúlára bíntín tọ́lọ́run fún wa, tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation, táwọn fúnni níṣẹ́, gbalẹ̀ fúnni fúnni lóúnjẹ, tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ. Lọ́pọ̀ ìmọ̀ iye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn, àánú àṣẹ wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i, ló jẹ́ àmọ́ lógun fún gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú jákèjádò àgbáyé fún ìrànwọ́ àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀síwájú sí i. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé, number 6 Brema Street, Sabo, Ṣàgámù, Ogun State. Tó bá sowó ni, ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013, FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé, +234 812 575 4492, tàbí kẹ́ pè +234 708 434 5696. Bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pè Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn, +447 440 715 542. Ní Zabi Life Saver Foundation, àánú ló jẹ wá lógún.
A kí wọn káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò pé a kú bójú ọjọ́ ṣe rí. Now, lórí TikTok, Mo fẹ́ padà sí nǹkan tí ó máa ń dùn mí nínú ọ̀rọ̀ nípa marriage and relationship. Mo máa ń tẹ́ bá lọ wo program tí mo máa ń ṣe bóyá bíi 7 years ago, 6 years ago, and orí page mi kó tó di wípé mo wá jẹ́ orúkọ mi, life marriage and relationship affairs, òun ni mò ń ṣe. Òun gan ló ń jẹ́, òun lórúkọ page mi ń jẹ́. Mo parọ́ ẹ̀ sí Dr. Zabby Talk Show ni. Now, orí TikTok láti máa fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Àwọn tí bóyá ẹni tó bá fọkọ, ẹni tó bá ń fọ́ ọkùnrin, ẹni tó bá ń fẹ́ obìnrin, alẹ́ kọ́ o, oníṣeré kọ́. Bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó láyé tó lọ́run wípé ó gba ọwọ́ gbogbo wa, especially lórí foundation wa, torí under foundation wa náà ló wà làwọn tán ti tán bímọ, tán ti bọ́kùnrin, tán ti bóbìnrin láti ọwọ́ marriage and relationship tí Ọlọ́run jẹ́ kó sọ̀kalẹ̀ lórí ìkànnì mi yìí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin aláfẹ̀yìntì, ẹ̀yin tẹ̀ ń support. Ẹ ṣé gan ni. A máa tún bẹ̀rẹ̀ láti máa, a máa gbé dìde nísìnyí bọ̀. Orí TikTok ni màá ti lè máa ṣe. Mi ò ní fẹ́ dàpọ̀ mọ́ program tí mò ń ṣe ní orí Dr. Zabby Talk Show yìí, but a máa lọ, a máa fi ọ̀rọ̀ máa jomi toro ọ̀rọ̀ from there. Gbogbo àwọn nǹkan tí a ti máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, a try láti continue because àwọn èèyàn wọ́n jẹ́ kí n sinmi, kí n má sọ nǹkan mi wípé a kàn láti tú padà sí nǹkan tí à ń ṣe. Àdèmí tá máa ṣe gan tọ́lọ́run máa yọ́nú sí. Mo mọ̀ pé gbogbo iṣẹ́ wa pátápátá, òun lọ́lọ́run máa yọ́nú sí lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ti bá wa pín ètò yìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ fi comment sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé a kú ètò, bẹ́ẹ̀ náà ni mò ń kí ipa kú bójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣagbátẹrù lórí foundation wa náà, kò ní sú wa, kò ní rẹ̀ wá. ₦500 kò kéré o. Five two two hundred. Ẹ ṣáà ní bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nísìnyí, kọ́lọ́run kó ṣàánú wa. Àrọ́mọdọ́mọ èmi àti yín kò ní gbégbá bára. God bless you. Now, ẹ jẹ́ ká lọ sí ojú agbami gangan.
Airport. Here we go. This is Nigeria airport. The light just lost light.
Nigerian airport. Only in Nigeria is where an airport will lose power. And people are waiting in the dark. And we think we are going anywhere. Yeah, this is it. This is Nigerian airport. We just lost power. People are everywhere. Now people are using their phones to light the airport. Look at that. Look at it. We are going backwards. Backwards.
Carry petrol money go abroad.
Okay. Look at it. Look at it. This is oil producing country. Oil producing country. It's horrible. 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 Yeah. If I went here to witness this, somebody would be saying maybe that's not true. I'm here waiting for my flight back to US, and the electricity just went. Yeah, look at it. This is inside the airport, Nigerian International Airport. This is not local, international airport. What a disgrace. What a disgrace. What a disgrace. Yeah.
How market, báwo ló ṣe rí lọ́dọ̀ tí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin tẹ́ ti wò àti ẹ̀yin tí ẹ̀ ti wò? Ìyẹn lẹ mọ̀ wípé wọ́n àti rí nǹkan, àti wọ́n ti rí nǹkan kan, wọ́n ti rí nǹkan kan. Oh my God, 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 oh my God. Àní tó bá yá sẹ̀, tó bá ká wọn lára sẹ̀, bóyá tọ̀dọ̀ landlord association, bóyá lọ́dọ̀ aláta association, bóyá òun náà máa ti bẹ̀rẹ̀, wọ́n máa sọ wípé wọ́n ti ń ya jáde o. Okay now, ẹ okay, a ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ká pín ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ká pín ni, ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ gbọ́tayé má gbọ́ tọ̀run, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa gbọ́ táyé ni. Tó bá dé ṣẹ́rí eléyìí ò ń ṣe pé kàn ṣẹ́jú, kò ń ṣe pé kàn ṣẹ́jú, ó múná lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa ń ṣẹ́jú náà. Mo gbé kan wá, ẹ̀yin tẹ́ bá ti wò, ẹ bá mi kọ yes or no. Port Harcourt bí nǹkan nìyẹn ti ṣẹlẹ̀. Yà, Port Harcourt ló ti ṣẹlẹ̀. Mi kò ń ṣèbínú torí flight wà ní Port Harcourt, local airport wà ní. Tẹ́ bá wò bíi 2 weeks ago tí máa yẹn tó ń fídíò wípé ẹ wò ó, ẹ wò ó, ní airport ló ń wà yìí o, ní Port Harcourt o, tí tí lára àwọn staff yẹn wá ń sọ wípé ẹ kó má fídíò àwọn kinní kan kinní kan, ìyẹn ò pẹ́, kò tiẹ̀ pẹ́ tó yìí. Eléyìí ń sìn Murtala International Airport ẹyọ kan ṣo tí ẹ ní òde ó gbogbo Nàìjíríà, Nàìjíríà, one Nàìjíríà. How market, how market, how market? A kí gbogbo àwọn tó sì nígbàgbọ́ lórí ìrìn àjò yìí, a kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n yìí fi ọmọ ẹ̀, bóyá ẹ gbọ́, bóyá àwọn gbọ́ dáadáa, bóyá ẹ gbọ́ dáadáa wípé ó lè kó má lọ jẹ́ mi dẹ̀ ni mò ń sọ pé bóyá.
Here we go. This is Nigerian airport. The light just lost light. Nigerian airport. Only in Nigeria is where an airport will lose power. And people are waiting in the dark. And we think we are going anywhere. Yeah, this is it. This is Nigerian airport. We just lost power. People are everywhere. Now people are using their phones to light the airport. Look at that. Look at it. We are going backwards. Backwards.
Carry petrol money go abroad.
Okay. Look at it. Look at it. This is oil producing country. Oil producing country. It's horrible. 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 Yeah. If I went here to witness this, somebody would be saying maybe that's not true. I'm here waiting for my flight back to US, and the electricity just went. Yeah, look at it. This is inside the airport, Nigerian International Airport. This is not local, international airport. What a disgrace. What a disgrace. What a disgrace. Yeah. Horrible.
Our churches different. Nigeria.
Now, ẹ ti gbọ́ nǹkan tó ń sọ níbi airport yẹn. Welcome to Nigeria. Oh, one Nigeria, how market. Murtala Airport. Welcome to International Airport. Welcome to Murtala Airport. Yes. Now,
I will call your name from now till next year. Anybody that is paid should go to court. Because when I talk now, those that want to blow, they will call the name of Nigeria. That can cause people to blow. Like you say, so blow me so that you have, because they call your name. Now, I'm saying this hijacking and copying is not a bad thing. It's good. That's why I like you guys. You know how to copy only good things. But you failed me in two instances. I will say it. The first instance is at the level of church, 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 church. You copy church from the other side, came with church in Nigeria. You just finished church. The last time I was in Lagos, every building, in fact, a story building of 16 apartments. All the 16 apartments are churches, different, different churches, all the apartments. While one is praising God, the other one is worshiping, the other one is maintaining moment of silence. The other one, in fact, is taking communion, just confusing God. But it's okay. At the level of the president now, you came to Cameroon, saw a very nice, handsome man in Cameroon. You went to Uganda, saw the same thing. Instead of just copying, since you are good at it, copying the original copy and pasting, you didn't copy and paste. You came and then were confused. You copied the wrong man from Cameroon and pasted in Nigeria. Now see, this is 1, 2, 3, 4, 5, 60,000 francs in Cameroon a few years ago. Used 20,000 naira. Only 20,000 naira was 60,000 francs in Cameroon. It means Cameroonians going to Nigeria was like traveling to Europe. We're making money. Now, only just a few months into office, it is 15,000 francs that is equal to 20,000 naira. That means, in fact, naira has fallen from the top right down until now. It is Nigerians who are in Cameroon are now abroad. Ha! So we are giving free visas. If you are in Nigeria and you want to travel, no need to go to Europe. Just come to Cameroon, because the way the naira is going, soon the naira will be lesser than Indonesian rupees. I don't want to talk about fuel. I don't want to talk. See, some people are now using gas as fuel. I'm just saying, we are sorry. You know, we are all Africans. We must lend help to one another. If you want to cross over to Cameroon, just come. Yeah, just come. I have a
Now, ṣá dá wọn lẹ́bi ni? It's not wípé by mistake ní ọ̀rọ̀ Nàìjíríà ṣe ń rí bẹ́ẹ̀ yẹn. Wọ́n ń fi everybody pa ni. Ṣe rí àwọn PDP àti àwọn APC fúnra wọn, wọ́n ń deal pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu. Àwọn gan mú ìjọba yẹn, wọ́n fẹ́ mú lera fún adẹ̀sọ. Bàbá, ẹ wo nǹkan tó gbé lédè yín. Bàbá, ẹ wo nǹkan tó yà lédè yín. Bàbá, kò ń ṣe pé àfẹ́ràn yín. Ẹ lágbára, ẹ ní power láti lè ṣe é, but power láti lè sọ wípé àní kórúkọ mi náà wà nínú president sọ wípé I must, mo ń láti débẹ̀ ni, by fire by thunder ni. Ẹ̀yin náà ti rí i, ẹni tó ti rí kòtò tó ń gbẹ́ sílẹ̀ ni, kòtò yẹn ti wà ńlẹ̀. Eléyìí ò sọ̀rọ̀ sọ́ọ̀rì, eléyìí ò ń sọ̀rọ̀ pé àwọn ọmọ Yorùbá ẹ hàn lámúmọ́ra, àwọn ọmọ Yorùbá hàn ṣe. No, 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 no. Ṣe rí ibi tí airport ń lọ? Ṣe rí ibi tí airport ń lọ? Ṣe rí tó bá yá? And I'm pretty sure wípé Cameroon kankan bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ Nàìjíríà tó bá gbọ́n sìn, mo mọ̀ pé ìgbẹ́ là ń fẹ́ wé, everybody máa máa já ni. Ẹ tún wá wo bá àwọn tó wà nílùú òyìnbó kan, ẹ wò nira tán fi ń ṣèlú òyìnbó sí. Tó bá máa tó bíi next month ńsìn, ẹ mọ gbogbo òfin tán fi sílẹ̀ lórí wípé àwọn tó ń pè ní jápa gan pàápàá gan, àwọn tó kù tán fẹ́ wá gan pàápàá gan, ó tún ti di nira fún wọn, ó tún ti di nira.
Forward, but understood back. The first thing I want us to understand is that it's not going to get better, so that we'll not keep having these unrealistic expectations. If you look
Now, ibi báyìí la máa mẹ́tò wá sí lọ́jọ́ títí òní. Ẹ bá wa ṣe ẹ̀fọ́ àwọn ọ̀rẹ́ àti ará àti ojúlùmọ̀ gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ò ní jí wa gbé o, ní agbára lọ́wọ́ Ọlọ́run. Wọ́n Nàìjíríà how market níbi tán bá dé lọ́wọ́lọ́wọ́ ẹ̀, òun náà lájọ ń fojú rí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa pín ètò wa, mo kí yín, mo yìn yín o, ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ojú ò ní tì yín, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ ẹ̀yin nìkan náà.
Gbogbo ibi tọ́rọ̀ wa kù sí, aráàánú Ọlọ́run ọba pàdé. Gbogbo ẹ̀yin tí ẹ ní lọ́kàn láti bá wa dá sí charity wa, Ọlọ́run á gbọ́wọ́ gbogbo wa sókè lágbára lọ́wọ́ Ọlọ́run. Ojú òní tì wá, àní báláyé ṣe. Arọ́mọdọ́mọ wa wọn ní gbégbá bára gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àṣejèrè òun làwa máa ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa fi comment sílẹ̀, mo kí yín, mo yìn yín, mo mọ̀ ọ́ lóore. Ẹ̀yin tí ẹ báyìí tí bá wa share ètò wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa pín. Gbogbo ẹ̀yin tí ẹ ṣe darapọ̀ mọ́ wa, tẹ́ bá wa subscribe, God bless you. Ẹ káàbọ̀ sí ilé aláyọ̀ tí a ti máa ń gbé oríṣiríṣi yẹ̀wò. Ẹ̀yin tí ẹ bá fẹ́ wo àwọn kéékèèké tá a bá tún gé sí méjì, ẹ lọ wò lórí Facebook page mi, Dr. Zabby Talk Show lórí Facebook. Ẹ̀yin tí ẹ bá tún fẹ́ follow mi náà lórí TikTok, níbi tá a ti máa gbé oríṣiríṣi yẹ̀wò nípa ọ̀rọ̀ marriage and relationship, ẹ jẹ́ ká darapọ̀ ńbẹ̀ náà, ká tún máa jọ máa ṣe, ká jọ máa gbé oríṣiríṣi yẹ̀wò. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tì wá. Kódà gan pàápàá gan ti láwọn tó wà lóyìnbó, àwọn ló fẹ́ wá dógúnlẹ̀ torí pọ̀ níṣẹ́. Oh my day! Oh, ẹ máa wà alright. Báwa là níṣẹ́ bẹ́yìn wọ́n Nàìjíríà bẹ́yìn lẹ̀ níṣẹ́ ni. See me see you. Ojúkòrò òkè ojúkòrò jẹ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run, a ní fi kankan nínú wa, a ní fi ṣàwátì. Gbogbo ẹ̀yin tẹ́ ń support wa, Ọlọ́run á bá wa support yín. Ẹ support wa lójú ayé wa o, Ọlọ́run kò ní dójú àdúrà tiwa.
Ẹ wo bóúnjẹ ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tẹ́ ebi pa kú. Ah, ẹ wo báwọn ènìyàn ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tí adágbé àti àdásọ̀ pa. Ṣé tribute wọn yóò wá pọ̀ jù fẹ́ni tẹ́ ò rí tiẹ̀ rò nígbà tó ń bẹ láyé? Ẹ̀yẹ́ èèyàn wọ̀nyí, ẹ̀ ń sunkún fóòkù, ẹ̀ dẹ̀ kórìíra ẹni tó ń bẹ láyé. Ẹ jọ, ẹ celebrate mi nígbà tí mo ń bẹ láyé, ẹ support mi nígbà tí mo lè rí, ẹ encourage mi nígbà tí mo ń bẹ láyé. Tó bá jẹ́ pé bá ṣe péjọ sìnkú la ṣe péjọ fìfẹ́ hàn aláyé, ìbá ti dára, ayé ìbá ti dùn láti gbé.